Ẹ wá kẹ́ wá polówó ọjà lóríṣiríṣi. Ìkànnì yìí tún pàtẹ ètò fáwọn lọ́balọ́ba, Ọ̀ní Ọ̀jájá Ilé Ifẹ̀, kábíyèsí fọwọ́ sí. Wise FM online radio, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí wọn ní MC Wise Show lórí.
Ẹ jẹ́ kí n máa kí wa káàbọ̀ sórí ètò lásìkò yìí. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kẹ́yìn tẹ́tún láǹfààní àti máa wò mí lẹ́nìí. Ojú tẹ́ fi ń wù wá ò ní fọ́, ọkàn wa ó sì balẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ n sáré bẹ̀ wá lẹ́bẹ̀ẹ́ kan báyìí. Ẹ máa bá mi follow YouTube page mi báyìí báyìí báyìí, torí àmọ́ tó ṣẹlẹ̀ sí Facebook page yìí láti bí ọjọ́ 2 3 báyìí. Ẹ àmọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀, a sì ń wá ojú sì ti lọ́wọ́ ni. Ṣùgbọ́n Facebook YouTube page mi, YouTube page mi, Wise TV, ẹ ti rí logo Wise FM ń bẹ̀, Wise TV. Ẹ bá mi subscribe síbẹ̀, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ bá mi tẹ notification sign sílẹ̀ kẹ́rì mọ́ láǹfààní àti máa gbádùn wa lọ síwájú àti síwájú sí i. Ẹ jẹ́ sáré bọ́ sórí ètò pàápàá. Nọ́mbà tẹ́ pè mí sí lẹ́yìn ètò lélẹ́yìí: 07031857277, 07031857277. Ìbéèrè lèmi fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́. Ìbéèrè mo fẹ́ bi yín léèrè, mo sì fẹ́ bi gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀jọ̀gbọ́n Ṣèyí Mákindé, àti gbogbo àwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá pátápátá. Ìbéèrè àkọ́kọ́ tí màá kọ́ béèrè rèé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé Aláàfin ilẹ̀ Yorùbá náà fi Ọba Òwòadé Abímbọ́lá jẹ ni àbí Aláàfin Ọ̀yọ́? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn o. Ṣé Aláàfin Yorùbá náà fi Ọba Abímbọ́lá Òwòadé jẹ àbí Aláàfin Ọ̀yọ́? Ṣé ẹ sì mọ̀ pé Ọ̀yọ́ ìlú kan ni nílẹ̀ Yorùbá? Ọ̀yọ́ ò nágbára dé Ìbàdàn tó ṣe jí state kan náà ni wọ́n yẹn. Ọ̀yọ́ ò nágbára dé Ìbàdàn, Ọ̀yọ́ ò nágbára dé Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ ò nágbára dé Ṣakí, kò nágbára dé Sẹ́yìn, kò nágbára dé Ìgbòho. Ọ̀yọ́ gangan, mo wá fẹ́ béèrè báyìí, ṣé tí àwọn ọba Ìbàdàn, ọba Ògbómọ̀ṣọ́ tó bá fi èèyàn joyè, ṣé wọ́n gbọ́dọ̀ gba àṣẹ lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́? Torí pé ọ̀rọ̀ yóò fẹ́ yé wa mọ́ o. Ẹ má jà dorí àṣàkóso ká sì mọ́ dorí ilẹ̀ Yorùbá ìrú. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí: níbo ni Ọ̀rànmíyàn ti ṣẹ̀ wá tó yàtọ̀ sílẹ̀ Ifẹ̀? Ìbéèrè ó di méjì àbí? Sí ààfin, sí Aláàfin Ọ̀yọ́ náà fi Ọba Òwòadé jẹ ni àbí Aláàfin Ìbàdàn àbí Aláàfin ilẹ̀ Yorùbá? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni wípé ibo ni Ọ̀rànmíyàn gbàjúre Akin lójú ogun, níbo ló ti ṣẹ̀ wá tí kì í ṣe Ilé-Ifẹ̀? Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta rèé: ibo lọ̀rànmíyàn wọlé sí? Ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tẹ̀yìn ọmọ Ọ̀yọ́ bá ti dáhùn dáadáa, á jẹ́ pé orí yín correct. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti jẹ́ kó yé mi pé Aláàfin Ọ̀yọ́ oná fi Ọba Òwòadé jẹ, á jẹ́ pé ẹ̀gbọ́n. Ìbéèrè lẹ́ẹ̀kejì, tẹ́ ẹ bá sọ fún mi pé Ilé Ifẹ̀ ní Ọ̀rànmíyàn tó ti Ọ̀yọ́ dó ti ṣẹ̀ wá, tẹ́ ẹ bá nílé Ifẹ̀ ni, á jẹ́ pé orí yín ti lọ. Ìbéèrè lẹ́ẹ̀kẹta, tẹ́ ẹ bá sọ fún mi pé Ilé Ifẹ̀ orírun ibẹ̀ ni Ọ̀rànmíyàn wọlé sí, tẹ́ ẹ gbà bẹ́ẹ̀ pẹ̀lú mi, á jẹ́ pé làákàyè yín sún mẹ́yìn. Ẹ̀yin ọmọ yóò sì wá lọ́pọ̀lọ́ lórí báyìí. Almaroof, làákàyè sí wá kù díẹ̀ fún yín báyìí. Èmi rò pọ́n náà ti dàgbà, ó yẹ kẹ́ ẹ ní làákàyè. Àáfà Almaroof, dèdèrè Almaroof, ẹ̀ẹ̀kẹ́tẹ̀ wà lọ́pọ̀lọ́ kankan lórí láyé yín. Kíní kan náà pẹ̀lẹ́ ní òmìnira Yorùbá, làákàyè kù díẹ̀ fún wọn náà, mo ti mọ̀ ẹ́ tipẹ́. Ọba Òwòadé, Aláàfin Ọ̀yọ́ yín, ó wá ń sẹnu gbàgbó ńlá òtè mọ́ra wọn.
Ó sọ fún Ọ̀ọ̀nìrìṣà, ṣé ẹ̀ mọ pòtá ń pè lọ́ọ̀ni ni? Ṣé ẹ̀ mẹ́ta ń pè lọ́ọ̀ni ni? Ọba tí máa ń fọba jẹ lórílẹ̀ ayé ni. Lẹ́yìn Ọ̀ọ̀nìrìṣà, kò sọ́ba tó tún lè fọba jẹ àfọba kéékèèké. A ti ń sọ tipẹ́ náà, kọ̀ọ̀kan tẹ̀ fẹ́ yé yín náà. Kábíyèsí Ọ̀wọ́adé Abímbọ́lá, ẹ fi sùúrù ṣẹlẹ̀ ayé. Àwọn bàbá ó béèrè lọ́wọ́ yín gbà tó bá yá. Odùduwà, Ọ̀rànmíyàn, Akínlójú ogun, Gbàdúrè, Ṣàngó Àjàjà Òkò, wọ́n bí yín léèrè pé bò lẹ́sẹ̀ ṣe lé ayé sí. Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀gẹ̀ lórí ayù yóò bí yín léèrè pé bò lẹ́sẹ̀ gbélé ayé sí. Ẹ má jẹ́ kí àwọn òpònú ọmọ tẹ́ ẹ kójọ sọ́yọ́ yìí, ẹ má jẹ́ ń sìn yín darí o. Kábíyèsí Ọ̀nìrìṣà, ọba Adéyẹyè ní Tògúnwùsì, ó fi ìyẹn joyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Ẹ wá ní kí Ọ̀ọ̀ni reverse ẹ̀ pé ẹ fún ní 48 hours. Bó lẹ ṣe ń ṣe ilé ayé báyìí? Ìgbà tẹ́mi kàn tiẹ̀ gbọ́, èmi sọ pé kábíyèsí ò lè sọ bẹ́ẹ̀. Àwọn òpònú ọmọ, àwọn ajá ọmọ, àwọn ọmọ tí ò ní làákàyè, àwọn náà sọ bẹ́ẹ̀. Kábíyèsí Ọ̀yọ́ ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ sọ Ọ̀nìrìṣà. Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Bó lẹ́sẹ̀ bọ́ta tẹ́ mọ̀ sọ fún kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, ṣé ẹ̀gbórúkọ ṣé kò pọ̀ létí yín ni? Ọ̀ọ̀ni òòṣà, Ọ̀ọ̀ni òòṣà, wọ́n ń pè yín ní igbákejì òòṣà. Táwa lòòṣà tí kì í ṣe Ọ̀ọ̀ni? Ṣé ẹ̀gbọ́ létí yín ni? Ẹ̀yin ará Ọ̀yọ́, bí sì ń dìjà náà rèé o, bí sì ń dìjà o. Wọ́n ń pe kábíyèsí ọba Adéyẹyè, wọ́n á ní Ọ̀ọ̀ni òòṣà. Ṣé ẹ̀ mọ̀túnmọ̀ ẹ̀ ní Ọ̀ọ̀ni òòṣà? Wọ́n ń pe kú bàbá yèyé ní igbákejì òrìṣà. Tàwa ló jẹ́ igbákejì fún? Ṣé kìí ṣe Ọ̀ọ̀ni òòṣà ni? Ọ̀rànmíyàn tẹ̀ ń sọ yìí, a ti sọ̀tàn láìmọye ìgbà, ṣùgbọ́n ọmọ tí ó bá jogún kókún, ìtàn burúkú ni ó mọ̀ pa. Olóńsì ẹ̀yìn ọmọ Ọ̀yọ́ tẹ̀ fi ń ṣe báyìí, ẹ fẹ́ da nǹkan rú ni. Ohun tó yẹ ká gbójútó àgbójútó. Ọjọ́ tó ti fi Ọ̀ọ̀nìrìṣà joyè, tí bàbá ti wà tó ti wà lórí àpèrè bàbá wọn, ìyẹn àpèrè Odùduwà, bàbá mú kílẹ̀ kí tẹ̀síwájú ó dé. Ọba Òwúadé ẹ̀ tí ìpọ́dún ọdún méjì mẹ́ta lórí ìtẹ́ ọba yín, lórí àwọn tẹ́ bàbá yín, gbogbo ẹ̀ ti ń rí báyìí. Ẹ má gbàgbé pé àwọn kẹlẹ́jọ́ du ọba yìí sọmọ ẹni lọ́kàn pé sọmọ fẹ́ kẹ́ ṣàṣeyọrí sá, sọmọ fẹ́ kẹ́ ṣe dáadáa lórí ẹ̀ sá. Ṣé kìí ṣe àwọn àṣìṣe yín náà máa wò sá? Ẹ wá jẹ́ sọ wílẹ̀ ní kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ṣe rí àwọn bloggers yín, àwọn ọmọ yín tí ò ní làákàyè yẹn, ó ṣeé ṣe kó jí àwọn tẹ̀jọ́ du oyè lọ́n gbéṣẹ́ fún wọn o, wípé yá ẹ lọ́ máa sọ pé sọ báyìí láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ pé ọba tí ó rí báyìí ni. Ẹ má jà gbàgbé ìṣẹ̀ṣe. Ilé Ifẹ̀ ń bí lórí irun Yorùbá. Ẹni tó bá sì wà lápèrè Ọ̀ọ̀ni ni bàbá gbogbo Yorùbá. Kò rújú. Ohun tí ò rújú là ń jà lé lórí. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, ọba Adéyẹyè ní Tògúnwùsì, Babátúndé Àkàndé ònáwà lówó, ó wá fìyàn jẹ ọ̀kan lọ́mọ Yorùbá. Ẹ wá ní kó lọ reverse ẹ̀. Ó jọ ẹnu yín lọ o, ẹ̀yin ará Ọ̀yọ́, ó jọ ẹnu yín lọ. Bàbá yín fìyàn joyè, bàbá yín ó fìyàn joyè, ẹ̀yin ọmọ lásánlàsì wá ń bọ́ ọ̀ta, ẹ̀ wá ń gbó bí ajá níbo síbo. Almaroof àìnílàákàyè dírẹ́fà táyì ń ṣe l'Amẹ́ríkà ní UK kò yẹ kẹ́ ẹ̀ náà pọ̀lọ́ àbí? Àwọn òyìnbó ti fọwọ́ ọwọ́ ìyàwó bàyín lórí, ọpọlọ yín ti wá súnmẹ́yìn. Irú yín wá ń bọ́ ọ̀ta, ẹ̀ wá ń sọ pé ẹ̀yin ẹ ní àlébù ọ̀nìrẹ́ lára. Ẹ jọ, kí lè fẹ́ sọ gan? Ẹ tó sọ pé kábíyèsí fẹ́ yàwó méje, sójà ó já tuntun. Kí lè tún fẹ́ sọ? Ẹ fẹ́ sọ pé Naomi fi kábíyèsí lẹ̀, ó já tuntun. Ẹ jọ, ṣé kábíyèsí jalè ni? Ṣé ẹ̀rọ mọ ni? Ẹ̀rọ onírìṣà ni? Ẹ̀yin tẹ́ ń wò mí, bá mi share program yìí, ẹ bá mi ẹ follow page tẹ́ tí ń wò mí dáadáa, Wise TV lórí YouTube, Wise TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó ṣe pàtàkì báyìí kẹ́ ẹ follow page yìí.
Facebook tá a ti create, tá a ti develop, àmọ́ tó ṣẹlẹ̀ sí láti bí ìjẹta báyìí, àrí open mọ́, a sì ń dọ́gbọ́n sí lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n orí page tẹ́ ti ń wò mí yìí lórí YouTube page yìí, ẹ bá ń follow ẹ̀, ẹ subscribe síbẹ̀. Ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan, tẹ́yà ará Ọ̀yọ́ bá fi dá mi lóhùn tí mo ṣe fẹ́ lọ́kàn mi, á jẹ́ pé ó yẹ ká nà yín o. Aláàfin bọ́ná fi ọba yín, ọba Ọ̀wọ́ Adé jẹ, ṣé kìí sálàáfin Ọ̀yọ́ ni, sálàáfin Yorùbá ni? Ẹ̀yin ìbéèrè lẹ́ẹ̀kejì, ọmọ bo ni Ọ̀rànmíyàn? Ṣé kìí sọmọ lẹ́fẹ̀ẹ́ ni, àbí ìṣẹ́fẹ́ bàbá rẹ̀ wà, àbí ìṣe Ọ̀kànbí tó jẹ́ ọmọ Odùduwà ló bí ni, àbí ìṣe Odùduwà ló bí ni? Ṣé kìí sọmọ inú Odùduwà ni? Ṣé kìí ṣe àbí gbẹ̀yìn ẹ̀ ni? Ẹlẹ́ẹ̀kẹta ni pé ṣé kìí ṣe Ilé-Ifẹ̀ ni Ọ̀rànmíyàn yín wọlé sí ni? Ẹ forírí Ọ̀rànmíyàn mi lẹ̀ Ìbàdàn nílé Ọ̀yọ́, ẹ fi ibi tọ́rọ̀míyàn fi ọ̀pá àṣẹ sí hàn mí nílé láàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́. Ẹ fi ibi tí Ọ̀rànmíyàn yín forí ẹ̀ lélẹ̀ sí, ẹ fi ibi tó wọlé sí hàn mí láàfin Ọ̀yọ́. Òun ò sí wọlé sọ́yọ́. Orí adé ò gbọdọ̀ sùn ta lójú kó padà wálé. Orí adé Ọ̀rànmíyàn ò gbọdọ̀ sùn ta ló fi padà wá sílẹ̀ Ifẹ̀ pèsè ilé bàbá ọmọ ní ilé mi ni màá, ilé bàbá mi ni màá sùn. Ẹ̀yin wọ́n ń bọ̀ ta, ẹ wọ́n ń sẹnu yànmọ̀tì. Ẹ̀yin blogger já dandan yìí, ẹ lọ kíyèsára, ẹ lọ sọ́ra yín o. Ẹ má fi torí pé yìí fẹ́ náwó lọ́wọ́ lórí Facebook àti YouTube kẹ́ fi ba àlàáfíà Yorùbá jẹ́ o. Ọba Adéyẹyè ní ìtò kéré nínú ayé o. Orí àpèrè yẹn ò kéré. Ọ̀nìrìṣà akẹ́tì ẹ̀ ti mọ́tòlúwò báwọn ṣe máa ń ṣe nìyẹn, báwọn ṣe máa ń ṣe nìyẹn, àti pa wọ́n ti sáàyè wọn. Kábíyèsí ọba Ọ̀wọ́adé, ẹ kàwé, ẹ mú yìí káwọn kan tì yín bọ̀ bí tí ò yẹ kán tì yín bọ̀. Ilẹ̀ Yorùbá wọ̀rọ̀ torí yín bàjẹ́. Ẹ̀ ń sọ̀rọ̀ empire, empire. Ifẹ̀ náà ní empire náà. Ifẹ̀ empire ti wà kọ́yọ̀ empire tó dé. Ṣé ẹ ti gbàgbé ni? Ifẹ̀ empire ti wà kí Ọ̀yọ́ empire tó dé. Ibi tó nínú ti wá lélẹ́yìí, ilẹ̀ Ifẹ̀ ni. Ẹ wá ń bọ́ ta, ẹ wá ń sọ̀rọ̀ against Ọ̀nìrìṣà. Ẹ já kíyèsára o. 07031857277. Kékeré program eléyìí ó jẹ́, inú ò tí ì bí mi, inú ò sì ní bí mi, ṣùgbọ́n ẹ̀yin aláìlọ́pọlọ ọmọ Ọ̀yọ́ tẹ́ wà social media, ẹ kíyèsára, ẹ kíyèsára o. Ẹ jẹ́ àjọ fọwọ́ papọ̀ kílẹ̀ Yorùbá tẹ̀síwájú ni o. Ojú òní tì wá lágbára lọ́wọ́ lọ́wọ́ tún pàdé nígbà míì. God bless you.